Nítorí kí n lè di mùsùlùmí kọ́ ni ilé-ẹjọ́ ṣe fagilé ẹjọ́ náà tí wọ́n sì tú mi sílẹ̀ láyọ̀ àti àlàáfíà, Tani Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Adégbọlá Ifátìmílẹ́yìn tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Tani Ọlọ́run ti bá oníròyìn sọ̀rọ̀ nípa bí ìjà ṣe parí tí ilé-ẹjọ́ sì tú sílẹ̀ pé kí ó máa lọ ní ayọ̀ àti àlàáfíà. Nínú ọ̀rọ̀ tí ó bá akọ̀ròyìn sọ ló ti sọ pé inú ìdílé mùsùlùmí ni wọ́n ti bí òun, àmọ́ ìṣẹ̀ṣe ni òun yàn láàyò. Ó ṣàlàyé pé Aláàjì àti Aláàjà ni òbí tó bí òun. Babaláwo náà tí ó jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ di ìlú mọ̀ọ́ká lẹ́yìn tí àwọn àáfàá nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara gbé lọ sí ilé ẹjọ́ lórí ẹ̀sùn pé ó ba àáfàá ńlá kan ní orúkọ jẹ́ pẹ̀lú àwọn ètò tó ń ṣe lórí ẹ̀rọ ayélujára. Nínú ọ̀rọ̀ tó bá akọ̀ròyìn sọ, Ọ̀gbẹ́ni Tani Ọlọ́run sọ pé kì í ṣe nítorí kí òun lè di mùsùlùmí ní ilé ẹjọ́ ṣe wọ́gi lé ẹjọ́ òun. Ṣáájú ní ilé ẹjọ́ ní kí wọ́n lọ yanjú ọ̀rọ̀ náà ní ìtùbínùbí. Níbi ìpàdé tó wáyé náà nílùú Ìlọrin ní Tani Ọlọ́run ti bẹ àwọn àáfàá tí wọ́n sì ní kó máa lọ láyọ̀ àti àlàáfíà pé ìjà ti parí. Rótìmí Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.